Ẹ jẹ́ bá mi ó ṣe o. Ẹ̀yin, ó yẹ ká máa fi nǹkan kan sọmọ aráyé lóore. Iṣẹ́ tó Olódùmarè ọba tó pè mí, tó rán èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè nu. Ẹ̀yin, gbogbo ẹ̀yin èèyàn pátápátá, gbogbo ẹ̀yin tó jẹ́ pé àìsàn ara kan ń dà yín láàmú, ẹ̀yin tó jẹ́ pé nǹkan kan tí ń ṣe yín nínú àgọ́ ara, bóyá nínú ara ni o, nínú ẹ̀jẹ̀ ni o, orí fífọ́ oríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ àìsàn ló wà tó jẹ́ pé máa dédé pààyàn. Wọ́n ò ní lágbájá sùn lánàá, kọ̀ọ̀kan jí mọ́ láàárọ̀ yìí ni. Ẹ má jẹ́ n tàn yín o, àìmọ̀kànmọ̀kàn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ń para wọn. Ẹ̀yin, iṣẹ́ tó Olódùmarè ọba gbé rán wa sílé ayé nu, àwa sì ń ṣe pẹ̀lú òótọ́ ọ̀nù. Ẹ má jẹ́ n tàn yín, gbogbo ẹ̀yin tá ẹ ní infection, iṣẹ́ ń bẹ ńlẹ̀ o. Ẹ̀yin tó jẹ́ pé high blood pressure ní ti yín, ah! Ó wà ńlẹ̀ bìbà. Ẹ̀yin tó jẹ́ pé kidney problem ní àìsàn kíndìnrín, kíndìnrín ni wọ́n ń pè é. Ẹ̀yin, ẹ dákun, ẹ kàn sí mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ìdí yíyọ, ìgbẹ́ ẹ̀jẹ̀ lẹ́yìn tí ń yà ni, ẹ kàn sí wa. Òògùn ojú ńkọ́ o, ẹ̀yin, ẹ kàn sí wa. Ẹ̀yin, stroke, ah! Rọmọlápá rọmọlẹ́sẹ̀ ọmọ ní dá yín gúnlẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ kàn sí wa. Ẹ̀yin, Olódùmarè ọba tó dá kó wa wa náà ló dá gbogbo ewé àti egbò pátápátá. Ó sì ní ká máa fi ṣèwòsàn ara wa. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní breast cancer, ẹ má jẹ́ n tàn yín, mo sọ fún yín. Breast cancer má yàtọ̀ sí kòkòrò ọyàn. Ẹ má fi òògùn ẹ̀tẹ̀ kẹ́ má fi pa làpálàpá. Breast cancer ọ̀tọ̀ ni, kòkòrò ọyàn ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ bá ní breast cancer, Olódùmarè ọba dá iṣẹ́ rẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá lò àgbo náà ni o. Ǹtẹ́ fi wẹ̀ ń bẹ, ǹtẹ́ fi wẹ ara yín, ẹ̀yin, ǹtẹ́ mọ́ tọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ẹ gbàgbé tí jẹ́ breast cancer, wọn ò ní gé yín lọ́yàn. Ẹ má jẹ́ n tàn yín. Olódùmarè ọba ń lọ dá, ó dá wa, ó dá ewé àti egbò ká máa fi ṣètọ́jú ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́fọ́rí, ẹ̀fọ́rí túlu, oríṣiríṣi ẹ̀fọ́rí ní ń bẹ. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé wájú orí báyìí ni ó máa fọ́. Ẹlòmíì sì ń bẹ ẹ̀gbẹ́ orí ni. Ẹlòmíì sì ń bẹ apá ibìkan ní pàkọ́ báyìí ni mọ́ ẹ̀yìn ni ó máa fọ́. Ẹ má jẹ́ n tàn yín. Ẹni tó rí bá ti ń fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, ó ṣe é ṣe kó ní tọ̀ún kó gbúrò stroke. Bẹ́ẹ̀ ni àwọn ara àwọn àmì tí stroke máa ń mú wá nu. Ẹ̀yin, ẹ dákun, ẹ tètè ṣe nǹkan ẹ̀. Kẹ́ má fi nǹkan tí ò tó nǹkan kẹ́ má fi para yín dànù. Don't die in challenge. Òun ni èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè sọ o. Ẹ̀yin tó, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wojú Olódùmarè ni, ẹ fẹ́ conceive, ẹ fẹ́ lóyún, bóyá ẹ̀dà ni ti yín ni, oyún ìju àti pé oríṣiríṣi nǹkan ní ń bẹ tí èyí jẹ́ kí ọmọbìnrin ó lóyún. Ẹ̀yin, ẹ kàn sí mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Iṣẹ́ ká rẹmọ lẹ́kún, arẹmọ ní o. Ní Olódùmarè ọba fi rán àwa. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, àwa ò ní fi dúdú pe funfun fún yín, ẹ má jẹ́ n tàn yín. Ah! Àwọn kan ń bẹ tó jẹ́ pé àrán mùjẹ̀mùjẹ̀ ní tiwọn. Oríṣiríṣi àìsàn ló wà o nílẹ̀ Yorùbá, ní gbogbo àgbáyé. Low sperm count ńkọ́? Ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn ń ṣe ni kò dọ́mọ. Ah! Ẹ kàn sí mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ah! Olódùmarè ọba ní ọba yín ṣe o. Ẹ má jẹ́ n tàn yín. Ẹ̀yin tó jẹ́ pé ọfà ní ńkọ́, stroke àti poison ń bẹ ńlẹ̀ bìbà. Ah! Òtútù gbáyà ńkọ́ o. Bẹ́ẹ̀ ni, ikọ́ ńkọ́, àwúlé, àwúbì, àwúpẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ah! Àìrórun sùn ní máa ń fa kú òjijì, kò ní jẹ́ ti yín láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń ṣẹnu ní dédé síbí ń bẹ ná. Ẹ kàn kàn sí mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni. Bó bá jẹ́ ń tá fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ lọ rè ṣe tí ó sì yé yín dáadáa wá fún yín. Bó bá sì jẹ́ nǹkan tó jẹ́ pé a bá yín ṣe lọ́dọ̀ wa, á ṣe fún yín o. Kò ní ná yín lówó tó gara. Ẹ̀yin, ẹ má jẹ́ ń tàn yín. Bó bá yẹ ká ra àwọn nǹkan kan, ká ṣe àwọn nǹkan kan, iṣẹ́ tó Olódùmarè ọba gbé rán wa nù. Á ṣe bó ti yẹ ká ṣe, kó sì lè bá rí bó ti yẹ ó rí. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko àti lẹ́yìn odi. Mo kí yín pé ẹ kú ìkàlẹ̀. Ẹ kàn sí wa. Ẹ̀yin, nọ́mbà wa ń bẹ ń bẹ. Ẹ WhatsApp wa.
Á dá yín lò lẹ́yẹ òṣọ́ka. Àìsàn ara, Olódùmarè ọba ò ní fi àìsàn ara dà wá láàmú láṣẹ Èdùmàrè. Àwọn ayé náà ń bẹ o, ẹ mọ̀ ní òòṣàyé. Ayé ń bẹ, èèyàn wà. Tó, ẹ jẹ́ ń ṣẹnu dédé síbí. Ẹni bá tún ní ká wá lọ ká mọ́ bọ̀ ńlá dé là ní dé bá láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo yín o, ẹ kú ìkàlẹ̀.